TV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.
Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa, a tún kí yín pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wa. Èyí ni ìkànnì iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra. Accra la fìkàlẹ̀ sí ní orílẹ̀-èdè Ghana. Àwọn àgbà bọ̀, wọ́n ní àwọn àgbà ló sọ, wọ́n ní kọ́lọ̀ má fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó má fi gbá yàn lẹ́nu. Ṣùgbọ́n nígbà míì tí a bá rí ọ̀rọ̀, ó lè jẹ́ pé sísọ tá a fẹ́ sọ òun ni yóò ṣàǹfààní. Ọ̀rọ̀ màmá Onítìrí, olóyè Sunday Igboho àti bàbá Bánjí Akíntóyè, òun nìkan tá a fẹ́ gbé yẹ̀wò. Ṣẹ̀dẹ̀ wá rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olólùfẹ́ tó jẹ́ pójúlówó ọmọ Yorùbá ní, bẹ́ẹ̀ bá ti gbọ́ prógráàmù wa ìtàn tàbí bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lọ́wọ́, kẹ́ tó bá wa ṣí àìfẹ́ lómi. Ọ̀rọ̀ tá a gbé wáyé tí àbá sọ lè ní, ó ṣeé ṣe kó má ṣe sọ tó bá di ń gbà mí. Ìdí nìyẹn tá a fi rò pé ẹ̀jẹ̀ aṣọ díẹ̀ ń bẹ, ká yiri àwọn nǹkan kan yẹ̀wò láti ilé agodo tiwa ń bí, ká da tiwa pọ̀ mọ́tọ̀dọ̀ tí yín lọ́hùn. Àmọ́ kó tó di pé a lọ, ẹ má gbàgbé wípé ètò ló lo onígbọ̀wọ́ o. Onígbọ̀wọ́ àwọn náà ní ètò. Àwọn iléeṣẹ́ tó jẹ́ official sponsor lórí ètò wa tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ, ẹ jẹ́ á kàn sí wọn, ká sọ àwọn nǹkan tí wọ́n gbé dání àti àwọn nǹkan tí wọ́n ń ṣe, ká sọ fẹ̀yìn èèyàn torí pé yóò ṣe yín láǹfààní. Now, alákọ̀ọ́kọ́ ní iléeṣẹ́ OEA Apps. Níléeṣẹ́ OEA Apps, a ti ń sọ pé tewé tegbò ó ní nǹkan tí wọ́n fi ń tú ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Ṣùgbọ́n láti nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sìn, iléeṣẹ́ OEA, agbára míì ni wọ́n tún ń lò. Téèyàn bá lágbára, Ọlọ́run náà ló máa ń fún yẹn lágbára o. Ṣẹ̀dẹ̀mọ̀pọ̀rọ̀ lé ayé àdìtú ni, àdìtú lé ayé dẹ̀ rèé, ó lójú àwọn tó yé. Fáfàní èyí tó jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tẹ́yìn ń gbọ́ wa, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, bàbá yìí ṣàlàyé wípé agbára kan ń bẹ tán jogún lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn. Wọ́n ní agbára yẹn, inú omi làwọn ti máa ń lò ó. Bọ́n ṣe wá máa ń lo agbára yẹn, kò nídìí pé wọ́n máa ta omi fún ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o. Níbikíbi tẹ́ ẹ bá wà ní gbogbo orílẹ̀-èdè ibi tẹ́ ẹ bá wà, ó ní agbára kan tí wọ́n máa ń lò tàbí tí wọ́n máa ń rán. Wọ́n pè ní Progress Water. Wọ́n ní ta omi fún yín o, kò ń ṣe pé fẹ́ ta omi fún yín o. Ṣùgbọ́n aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, wọ́n láwọn jogún agbára yẹn lọ́wọ́ mọ̀mọ́ tó bí àwọn ní Ìjẹ̀bú Òde. Bó tiẹ̀ jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ OEA, ìlú èbó ni wọ́n ń gbé. Wọ́n lọ́fíìsì kan ní Spain, wọ́n ní kan ní United Kingdom. Agbára tí wọ́n wá gbà lọ́wọ́ ìyá wọn yìí ná tún ń lò tán fi ń tú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sílẹ̀ kúrò nínú ìṣòro. Tí wọ́n náà bá wá rí i pé o ní spiritual problem lórí ohunkóhun tó bá ń dà ẹ́ láàmú, Progress Water òun ni nǹkan tí iléeṣẹ́ OEA ń lò fún àwọn èèyàn tọ́pọ̀lọpọ̀ dẹ̀ ń jẹ́rìí sí agbára Ọlọ́run, torí pé Ọlọ́run náà ló ń fún wọn ṣe. Tí wọ́n náà bá wá fẹ́ kí ọ̀gá àgbà iléeṣẹ́ OEA, tó bá fẹ́ kán lo agbára tí wọ́n jogún lọ́wọ́ ìyá wọn tán fi ń fi Progress Water tí wọ́n fi ń solve ọ̀pọ̀lọpọ̀ spiritual problem, tí wọ́n náà bá fẹ́ nípìn, tó fẹ́ jàǹfààní Progress Water fún onírúurú ìṣòro tó bá ní, ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà iléeṣẹ́ OEA. Ẹ pè wọ́n sìn, ẹ sọ fún wọn pé Quadri Hamzat ti sọ nǹkan kan fún yín nípa Progress Water. Ẹ wá ní kán ṣàlàyé fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Àti àwọn ọ̀nà tí wọ́n máa gbà láti ràn yín lọ́wọ́ pẹ̀lú Progress Water. Ìtẹ̀síwájú ni o, gbogbo tẹ́ bá dẹ̀ lò fún déédéé ló máa ṣe. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ lè pè wọ́n lórí WhatsApp: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Lẹ́ẹ̀kan sí, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ní tiléeṣẹ́ Olamosh Realty and Construction Company. A ti sọ tipẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà rò pé látàrí dùgbẹ̀dùgbẹ̀ tó mì ní Nàìjíríà, látàrí security problem tí Nàìjíríà ń kojú lọ́wọ́lọ́wọ́, tá a mọ̀ pé kọ́nà kó jọ kó bá wa dẹ́kun ẹ̀. Àmọ́ lọ́wọ́lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sọ pé ó wu àwọn náà káwọn wá ara lé sí Ghana, ṣùgbọ́n tá bá ti gbọ́ iye tí wọ́n ń ta lé Ghana, kódà kò ní tọ̀ mọ́ gbé Amẹ́ríkà, ó máa sá padà ní o. Ẹlòmíà ló ń fẹ́ ralẹ̀ sí Ghana, tó bá gbọ́ iye tí wọ́n ń talẹ̀, ẹ̀rù máa ba onítọ̀hún, á sá padà torí pé owó ńlá ni. Ìyẹn ló wá fà tí iléeṣẹ́ Olamosh Realty and Construction Company tí wọ́n fi sọ pé òkè o, tí agbára àwọn èèyàn ò bá ká ilẹ̀ láti ralẹ̀ olówó ńlá sí Ghana, iléeṣẹ́ Olamosh Realty and Construction Company wọ́n wá lọ ra ilẹ̀ kan tó pọ̀ gan. Wọ́n pe ibẹ̀ yẹn ní Seaside Estate. Ṣẹ́rí Seaside Estate yẹn, wọ́n rà á láti fi sọrí gbogbo ọmọ Nàìjíríà nìkan, especially ẹ̀yin tẹ́ bá jẹ́ Yorùbá. Estate tá à ń sọ yìí, gbogbo nǹkan ló máa wà ń bẹ̀. Wọ́n ra ilẹ̀ yẹn tó pọ̀ gan-an. Owó tí wọ́n wá ń talẹ̀ yẹn kò wá ṣe owó tó pọ̀ bíi kéèyàn fẹ́ lọ ra ilẹ̀ one plot fúnra rẹ̀. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ Olamosh, wọ́n ti ra ilẹ̀ yẹn tó pọ̀ gan, wọ́n wá ń tà fáwọn èèyàn ní one one plot. Níṣirò owó Ghana, wọ́n ń tà ní 20,000 Ghana cedis, àmọ́ níṣirò náírà, kò ju bí ₦1.2 million lọ. Ṣẹ́túrí 1.2 yẹn, wọ́n tún fún yín láìkẹ́ tó sanwó yẹn lẹ́ẹ̀mẹrin. Ìtàn try láti ṣe ni pé gbogbo wọn tó bá jẹ́ Yorùbá, gbogbo orílẹ̀-èdè tó bá ń gbé, tí wọ́n náà bá fẹ́ nílé ní Ghana, orí ọ̀fẹ́ ló jẹ́ o láti lè pè wọ́n níléeṣẹ́ Olamosh Realty and Construction Company. Bí wọ́n ṣe ń ṣe ní Seaside Estate yẹn ni pé ilẹ̀ yẹn pọ̀ gan, àdúgbò yẹn ò dẹ̀ ní pẹ́ develop. Tí wọ́n náà bá ra one plot tiẹ̀, wọ́n á ti bẹ́ẹ̀ ṣe corner piece, á wà ń bẹ̀. Tó bá fẹ́ máa kọ́ ń sìn déédéé, tó bá fẹ́ filẹ̀ for future purpose, á wà ń bẹ̀. Kódà ìwọ́n tó bá fẹ́ rà tó fẹ́ tó ta later, torí pé ilẹ̀ wọn gan ní Ghana, ó lè pè wọ́n torí wọ́n máa increase owó yẹn ní next month. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, 20,000 Ghana cedis, equivalent to be ₦1.2 million ń sìn. Wọ́n tún wá gbà yín láyìíkẹ́ tó sanwó yẹn lẹ́ẹ̀mẹrin. So ẹ̀yin náà tètè grab opportunity yẹn, kẹ́ ẹ̀ mọ̀ pé ah, ẹ̀yin náà tiẹ̀ nílẹ̀ one plot kan ní Ghana. Ọkàn yẹn abalẹ̀ pé tẹ́ bá fẹ́ kọ́, ẹ lè máa kọ́ díẹ̀díẹ̀. Tẹ́ bá dẹ̀ lówó láti kọ́ tẹ́lẹ̀ kan náà, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀. Ẹ já wo ìpolówó tiwọn. Tá bá ti wá dé, á wà wọnú ètò gangan, á wọ bẹ̀ lọ. Ẹ kú kalẹ̀.
Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Ọlárẹ̀wájú Moshood tí gbogbo èèyàn ń pè ní Ọlámọ̀ṣ. Ní ìlú Ghana bí ni èmi tẹ̀dó sí tí mo ti ń gbé bí láti ọjọ́ tó ti pẹ́. So àmì ní aláṣẹ àti olùdarí Ọlámọ̀ṣ Realty and Construction, tó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe òwò ilẹ̀ àti ilé kíkọ́ àti títà ní ìlú Ghana. Àǹfààní ńlá kan ni ó yọjú. Estate ilẹ̀ kan ní iléeṣẹ́ tèmi tà ní ọwọ́ lọ́wọ́ báyìí tí mo ń pé àsìkò ti tó láti jẹ́ káwọn ọmọ Nàìjíríà náà wá jẹ àǹfààní ẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ Nàìjíríà tó wà ní Nàìjíríà tàbí wà ní òkè òkun tó ti ń wá ọ̀nà láti ra ilẹ̀ tàbí kọ́lé sí ìlú Ghana, àǹfààní ńlá ló ti wá sílẹ̀ fún yín báyìí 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 báyìí. Ilẹ̀ ń lọ fún pọ́kúlówó ẹ̀ tí price ẹ̀ máa increase from December 19. Estate wa yìí, à ń pè ní Seaside Estate. Ìrìn ìṣẹ́jú 4 sí 5 òun lè máa rìn tẹ́ máa fi kọ́ àwọn beaches àti resort ní around wa. A lè lọ sí Google ká lọ search White Sand Beach Resort. Ìrìn ìṣẹ́jú 4 lè máa rìn tẹ́ máa fi débẹ̀. Ẹ lè lọ Google Las Vegas Beach. Ìrìn ìṣẹ́jú 4 sí 5 lè máa rìn tẹ́ máa fi débẹ̀. Ẹ lè lọ Google Village of Hope. Ìrìn ìṣẹ́jú 2 òun lè máa rìn tẹ́ máa fi débẹ̀. Private schools wà níbẹ̀, hospitals wà níbẹ̀, government school náà wà níbí bí.
So estate wa, gated estate ni. A máa ní mall nínú bẹ̀, a máa ní recreational park níbẹ̀, a máa ní tech hub níbẹ̀, a máa ní knowledge park níbẹ̀, a máa ní greening areas níbẹ̀ at a whole lot, well demarcated. Ẹ lè ra half plot, ẹ lè ra full plot, ẹ lè ra two plot, ẹ lè ra sílẹ̀. Àyíká ẹ ṣe business, ẹ lè ra ìnẹ́fẹ̀ta, a máa bá yín rà, a máa bá yín gbé fẹ́ lómi. So opportunity ńlá òun ni ó ti sílẹ̀ fún wa báyìí. Gbogbo adama ti ní à, èmi náà fẹ́ kọ́lé sí Ghana, èmi náà fẹ́ ralẹ̀ sí Ghana, àsìkò ti sílẹ̀ báyìí, ẹ tètè máa bọ̀.
Tó ẹ̀yin èèyàn, bó ṣe jẹ́ nìyẹn o. Promo tó lọ lọ́wọ́ yẹn, bí wọ́n ṣe gbà wọ́n yẹn láàyè àti máa sanwó díẹ̀díẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tó bá ti close, owó yẹn máa lọ sókè. Ẹ imagine Ghana tó jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ilẹ̀, owó tó ń ta owó gọbọi ni o. Ṣùgbọ́n eléyìí tí iléeṣẹ́ Ọlámọ̀ṣẹ́ra yìí, wọ́n ra lẹ́yìn tó pọ̀ gan, wọ́n ń tà ní one one plot. Àwọn èèyàn dẹ̀ ń bò wìtìwìtì. Ìwọ náà tètè gẹ́tẹ̀ ẹyọ kan. Ẹ jẹ́ kí n fún yín ní phone number wọn, kẹ́ ẹ pè wọ́n, ẹbí wọ́n lè rí nípa lẹ̀ yẹn: +3 +233 547 631 011, +233 547 631 011, +233 547 631 011. Ẹ lè pe nọ́mbà yẹn direct, ẹ dẹ̀ lè pè wọ́n sórí WhatsApp. Ẹ jẹ́ ká wọnú ètò lọ tó, Madam Sally.
Ẹ̀yin èèyàn wa nílé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò wá. Ṣé dáadáa la bá yín?
Àdúpẹ́.
Ṣé ẹ̀ ń fi ìgbàjọ́ ọ̀dọ́, ṣé gbogbo ẹ̀ ń lọ?
Wẹ́rẹ́wẹ́rẹ́ gbogbo ẹ̀ ń lọ.
Ẹ ṣe gan. Èmi ọmọ yín Stanley Lolúbùnmi ló ń kí yín pé ẹ káàbọ̀ sórí ètò, ẹ máa bá wa ká lọ.
Tó ẹ̀yin, láì gbára ẹni lásìkò, àwọn nǹkan kan lọ.
Bẹ́ẹ̀ni.
Bí ọ̀rọ̀ tá a ti ń gbé yẹ̀wò ti pẹ́ pé àwọn igun kan nínú Yorùbá tí wọ́n ti dúró tán pé kò sẹ́ni tó lè bá wọn sọ ìpè Yorùbá Nation yẹn, wọ́n làwọn máa gbà á. Ṣùgbọ́n àwọn kùdìẹ̀kudiẹ kan ń bẹ tí à ń gbọ́ pé ó ń ṣẹlẹ̀ lélẹ́yìí tó jẹ́ pé mo fẹ́ kẹ́ ẹ bá wa fi òye gbé, kájọ fòye digest, kájọ gbé yẹ̀wò, ìjẹ́ ó nọ́mà bó ṣe ń lọ. Màmá Onítìrí, Olóyè Sunday Igboho, Bàbá Bánjí Akíntóyè, bó tiẹ̀ jẹ́ pé n tá a gbọ́ ni pé wọ́n padà pe Màmá Onítìrí sí inú Yorùbá Nation ni. Gbogbo àtò yá la gbọ́ pé Màmá Onítìrí náà la gbọ́ pé wọ́n kúrò ńbẹ̀, wọ́n náà tún lọ dá dúró. Ìgbà tó tiẹ̀ yá la gbọ́ pé Màmá Onítìrí ti declare Yorùbá Nation tiwọn. Ìgbà tó yá la gbọ́ pé àwọn Bàbá Bánjí Akíntóyè ò fọwọ́ sí nǹkan tí Màmá Onítìrí ń ṣe. Ìgbà tó gbọ́ tó yá la tó gbọ́ pé gbogbo àwọn tó já wọn Yorùbá Nation agitators wọn tí wọ́n ń sọ̀rọ̀ ń pa ẹ̀, wọ́n ní gbogbo wọn náà tún bára wọn jà.
executive
Ẹ jẹ́ àfọgbọ́n gbé kínní yìí. Ojú wo lẹ fi wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn tó ń pè fún ìdásílẹ̀ tàbí ìdádúró orílẹ̀-èdè Yorùbá?
Ẹ ṣe, olóòtú. Ṣe rí, lákọ̀ọ́kọ́, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó domi tútù sí ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Yorùbá lọ́kàn, nítorí pé tá a bá ní ká wò ó, kí ló bá ọ̀rọ̀ Yorùbá Nation, kí ló bá wá? Nǹkan tó bá wá ni wípé wọ́n ní Nàìjíríà, ọmọ 62 years kò fà kò rìn. Wọ́n ní téèyàn ò bá dẹ̀ mọ ibi tó ti ń bọ̀, téèyàn ò bá mọ ibi tó ń lọ, á mọ ibi tó ti ń bọ̀. Mo rò pé nígbà tí everybody wo gbogbo bí gbogbo nǹkan ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ọ̀rọ̀ insecurity, ọ̀rọ̀ kò síná, ọ̀rọ̀ ajínigbé, ọ̀rọ̀ Fúlàní ń pààyàn lónìí, wọ́n ń pààyàn sórí oko, wọ́n ń gba ransom, wọ́n ń gba ransom, wọ́n á sì tún pẹ́ nìyẹn, gbogbo nǹkan burúkú burúkú tó yẹ pé ó fẹ́ afẹ́ má gbọ́ rí wípé ó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀, òun náà ni àwọn èèyàn fi wò pé òkè, kí ni a lè ṣe? Because àwọn kan bá sọ lọ síwájú, tó bá sọ lọ sẹ́yìn, wọ́n á ní àwọn kan ni wọ́n kàn ń dá nìkan jẹ mùdùnmúdùn inú Nàìjíríà yìí o, àwa kan, àwọn kan ò rí jẹ o, bóyá nítorí bí Nàìjíríà ṣe ti pọ̀ tó, òun ló fa kí gbogbo ẹ̀ fi rí bó ṣe rí. A rí wípé kó tó di wípé wọ́n bẹ̀rẹ̀ sí fẹ́ kí Yorùbá Nation gan tó bẹ̀rẹ̀, àwọn tí apá ilẹ̀ Ìgbò náà ti sọ pé àwọn náà fẹ́ dá dúró tẹ́lẹ̀, àwọn fẹ́ pín. Àwọn ìdí tó fi jẹ́ pé olúkálùkù fẹ́ wò pókè kóun fi dá dúró, òun wá ní wípé òkè kí àlàáfíà kó lè jọba, kí ìtẹ̀síwájú kó lè wà ní agbègbè ibi tí èèyàn bá sọ pé òun belong, Because a rí àwọn country tí wọ́n jọ gba independence náà pẹ̀lú Nàìjíríà ní àwọn other places, àwọn gan tó yẹ pé wọ́n gbà lẹ́yìn ẹ̀, a rí bí wọ́n ṣe ti develop.
Tán ti gòkè àgbà.
Tán ti gòkè àgbà. Irú tá a bá wo Dubai, kí ló ń jẹ́ Dubai níbi 30 years back? Ta ló mọ̀ Dubai? Desert gidi ní Dubai.
Ní gbogbo ìgbà yẹn.
Ní gbogbo ìgbà yẹn. Ṣùgbọ́n lẹ́ni báyìí nísìnyí, a rí i pé gbogbo nǹkan ó ti, nítorí pé wọ́n ní olórí tó dáa tí wọ́n dẹ̀ ẹnu wọn dẹ̀ kò wọ́n dẹ̀ ready láti tẹ̀síwájú. Ṣùgbọ́n àwọn èèyàn tún sọ wípé lára nǹkan tí gbogbo ẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé wọn kàn tóbi tóbi jọ̀rànjọ̀ràn tí kò nítumọ̀, tí apá ò ká wọn, tẹnu ò ká wọn, tọwọ́ ò ká wọn, táṣọ ò ká wọn. Òun ló fa ọ̀rọ̀ pé Yorùbá Nation. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation wá ṣẹlẹ̀, tí àwọn èèyàn fi wá wò pé okay, ẹ jẹ́ kí Yorùbá dá wà. Nígbà kan náà kúkú rí náà láyé Nàìjíríà tá a ti ń sọ yìí, nígbà region láyé western Láyé jọ̀hún.
Pé láyé jọ̀hún.
Ṣé bí nígbà region yẹn, àwọn Western Region, àwọn kan wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́, ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láyé Awólọ́wọ̀ nígbà yẹn tó. Ṣùgbọ́n àwọn other parts, àwọn regions míì, wọ́n ṣe ẹ̀kọ́ ọ̀fẹ́ nígbà tí Awólọ́wọ̀ ń ṣe yẹn.
Nígbà táwọn Awólọ́wọ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo regions ni wọ́n ti ṣe free education yẹn nígbà yẹn. Àwọn èèyàn náà wá wò pé okay, nítorí pé ó jẹ́ region tí apá ká wọn, ẹnu ká wọn, finances wọn náà, wọ́n á lè generate revenue torí pé wọ́n á ṣe fewé mọ́. Irú development bẹ́ẹ̀ yẹn, ó máa tètè dé bá Yorùbá Nation tí ọba lè gbà á. So èròǹgbà tó dáa ni gbogbo àwọn tí wọ́n ní ọ̀rọ̀ Yorùbá Nation lọ́kàn, èròǹgbà tó dáa ni wọ́n ní. Ṣùgbọ́n ṣe wá rí ibi tó wá kù sí, òun ni ìgbọ́ra ẹni yé. Ṣe rí, tó bá jẹ́ láàárín lọ́kọ láya gan ni kò ti sí ìgbọ́ra ẹni yé, ẹ mọ̀ bí family èèyàn méjì ni mo dárúkọ yẹn o. Ìgbọ́ra ẹni yé ó ṣe pàtàkì.
Ìgbọ́ra ẹni yé láàárín
Láàrin èèyàn méjì, ọkọ àti ìyàwó, èèyàn méjì péré, tí kò bá sí, ẹ mọ̀rú wàhálà bí lè ṣe máa máa gbóná.
Wàhálà gidi àti parí ìjà bẹ́ẹ̀ lónìí.
Kò dẹ̀ sí ọ̀nà tí wọ́n fẹ́ gbà láti develop, torí tẹ́nìkan bá ti ń gbé sókè, ẹnìkan á máa gbé sílẹ̀, nítorí pé ẹnu òkò, ọkàn òkò, wọn ò reach compromise, wọn ò sí ní the same page.
ẹnìkan máa gbé Bẹ́ẹ̀ ni ò bá dẹ̀ ti kò wàhálà.
Tẹ́nu ò bá dẹ̀ ti kò, wàhálà dé. Èèyàn méjì ni mo ṣàlàyé lè ṣàpẹẹrẹ yẹn o.
Èèyàn méjì péré.
Péré. Wá tí wàá mú lọ sí, ok, maybe family of six, bóyá ọmọ mẹ́rin, bàbá àti ìyá, ẹ wá mọ̀ pé wàhálà yẹn ti wá pọ̀ sí nìyẹn.
Wọ́n jẹ́ mẹ́fà.
Tó fi di wípé okay, ṣe mọ̀ pé èèyàn méjì, èèyàn mẹ́ta ò lè dúró ní méjì méjì.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Tí a dẹ̀ lè máa ronú the same way. Ṣùgbọ́n tí a bá ti sọ pé okay, a fẹ́ kóra wa jọ kí ìgbọ́ra ẹni yé lè wà, ó mì wípé àwọn kan máa bury ego wọn fún àwọn kan, àwọn kan máa bury pride wọn fún àwọn kan, àwọn kan máa gba ọ̀rọ̀ tẹnìkan, kì í ṣe pé bóyá torí pé ẹni yẹn ló mọ ọ̀rọ̀ sọ jù, ṣùgbọ́n nítorí pé wọ́n fi ìpòkè ọ̀rọ̀ tiẹ̀ náà mọ́gbọ́n wá. Tí ẹni yẹn bá dẹ̀ jẹ́ ẹni tó ní òye, tó dẹ̀ ní experience, tó ti ní ìrírí, torí àwọn Yorùbá ní ìrírí làgbà.
Ó ń la gbà.
Tí ẹni yẹn bá ti ní ìrírí tó pọ̀, á rí wípé àwọn èèyàn máa ṣe kí ni wọ́n fẹ́ máa ṣe bí pé wọ́n tẹ̀lé ọ̀rọ̀ ẹ̀.
Onítọ̀hún.
Onítọ̀hún. Àwọn ọ̀rọ̀ tó bá dẹ̀ ti fi sílẹ̀ pé okay o, bíi advice tàbí suggestion tàbí opinion, àwọn èèyàn á ṣe kí ni, wọ́n á tẹ̀lé, wọ́n á gbà á. Tó bá dẹ̀ ti gbà á yẹn, á rí wípé ìlọsíwájú àti ìtẹ̀síwájú á dé bá wọn, nítorí pé ìṣọ̀kan ti wà, ìfẹnu kò ti wà, kò sí pé bóyá ẹni yìí sọ báyìí, rárá rárá rárá, a lè ṣe báyìí o, báyìí ni ká ṣe ṣe. Ṣe rí, tó bá dẹ̀ ti wá di wípé àṣẹ ti tèmi mo fẹ́ máa pa, àṣẹ ti tiẹ̀ náà kò fẹnu kò tà létí mi, ọ̀rọ̀ tí wọ́n á rí pé a ti ní divided interest.
Tó bá ti ń di ṣe tiẹ̀ kí n ṣe tèmi.
Bẹ́ẹ̀ ni, tí a bá sọ pé lóòótọ́ a fẹ́ jà fún mission kan náà, àwọn àgbà náà pòwe, wọ́n ní tí èèyàn bá tọ̀ sí ọ̀nà kan, ó máa mọ̀ pé ó ń hó. Tá a bá ti sọ pé lóòótọ́ o, a ní mission kan náà, kò sí reason tá a fi wá fẹ́ máa pín. Ṣé rí ibi tá a bá ti ń pín yẹn, ògiri ti lanu nìyẹn. Tógiri bá dẹ̀ ti ń lanu, aláǹgbá ṣe kí ni, a máa kó wọ̀ ọ́.
A kó sí i.
Ṣe rí, òun ló jẹ́ kí n sọ pé ọ̀rọ̀ bí wọ́n ṣe ń pín yẹlẹyẹlẹ yẹn, Ó da omi tútù sí àwọn èèyàn lọ́kàn.
Pé màmá Onítìrí lọ́tọ̀.
Màmá Onítìrí Wọ́n tún lọ́tọ̀, bàbá Akíntóyè wọ́n tún ní àwọn ọjọ́ wà tí wọ́n
Olóyè Sunday Igboho àti bàbá àti ẹ̀gbọ́n àjọ wà tí Màmá Onítìrí tó sọ pé àwọn tó ti dá tiwọn, àwọn tó tún jáwọ́ agitators náà tán sọ̀rọ̀ wọn lọ́nà tó ń búra wọn.
àwọn kan náà, Wọ́n tún búra, wọ́n tún bára wọn jà.
Ṣó yẹ kí kinní máa lọ bẹ́ẹ̀?
Olóòtú, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀, nítorí pé gbogbo wa ò lè jẹ́ leader tí a máa wà lókè tí gbogbo èèyàn á máa wò pé ṣe àwọn pé tí lóòótọ́ gbogbo wa ní the same interest, ṣùgbọ́n gbogbo wa ò lè máa sọ̀rọ̀ Lẹ́ẹ̀kan náà.
lẹ́ẹ̀kan náà.
Tá a bá ti ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, á ti di barbarians nìyẹn. Gbogbo wa ò lè máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. A gbọ́dọ̀ ní àwọn aṣojú tó yẹ pé a máa sọ. Olóyè kí sọ pé ọ̀gá méjì kò lè gbénú ọkọ̀.
Lè gbénú ọkọ̀.
A gbọ́dọ̀ máa ní àwọn tó jẹ́ pé wọ́n á máa gbẹnu wa sọ̀rọ̀, àwọn tó jẹ́ pé wọ́n á máa ṣe aṣojú wa, àwọn tó jẹ́ pé tí a bá ti sọ̀rọ̀, ọ̀rọ̀ tó bá ti jáde lẹ́nu wọn báyìí, a ti mọ̀ pé òkè òótọ́ ló wà ń bẹ̀. Kì í ṣe pé bóyá ká sọ pé òkè àwọn ẹni yìí o, wọ́n jẹ́ leaders fún wa, ọ̀rọ̀ tí A sọ ó gbọ́dọ̀ the same pẹ̀lú eléyìí tí B bá máa sọ. Kì í ṣe kí ọ̀rọ̀ wọn kó máa takora wọn, tàbí ìṣe wọn, tàbí ìhùwàsí wọn kó máa ká dẹ̀ máa claim wípé a wà on the same page. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó mọ mú láyà àwọn ọmọ Yorùbá o ní àkókò yìí. Kò dẹ̀ ń ṣe irú àkókò báyìí ló yẹ kí a máa rí wípé àwọn kan wá ń pín, tàbí àwọn kan tún sọ pé òkè àwọn ò kí ń ṣe ara àwọn kan, tàbí àwọn kan sọ pé àwọn tí àwọn ò kúrò ń bẹ̀, ṣùgbọ́n àwọn ṣáà bá wọn ṣe lọ. Ṣe mọ̀ pé pé mo kàn resign, mi ò kúrò ń bẹ̀, pé ẹ̀hẹ́, ṣe mọ̀ pé gbogbo àwọn kinní yẹn ó ti ń domi tútù sí àwọn kan lọ́kàn.
Tàbí kankan sọ pé mo kàn resign mi ò kúrò bẹ́ẹ̀.
Ṣe mọ̀ pé àwọn kan wà tó yẹ pé àwọn náà rí ìsàlẹ̀ kòkò nǹkan tó ń ṣẹlẹ̀ nínú orí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, but àwọn kan wà tó jẹ́ wípé wọn ò rí ìsàlẹ̀ kòkò yẹn. Nǹkan tá a bá ti sọ fún wọn báyìí náà ni Ó ń jiná bọ̀ o, ó ti jiná o.
ó làwọn gbọ́.
Nǹkan táwọn yẹn ń dúró dè nìyẹn. Ṣùgbọ́n àwọn tó wá rí ìsàlẹ̀ kòkò yẹn, ṣó wá yẹ kí wọ́n wá máa wù wá pé ok, ẹ sọ fún wa wípé ẹ̀ ń sebẹ̀ lọ́wọ́, ọbẹ̀ tẹ̀dẹ̀ ń sè lọ́wọ́ kẹ̀rẹ́, òun ni gbogbo wa náà dúró dè pé láti jọjọ jẹ.
láti jọ jẹ.
Lára ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ wà nídìí àrò tẹ́ ẹ̀ ń sebẹ̀ lọ́wọ́ yẹn, ẹ wá gbábọ́, àwa pàdé yín, ẹ wá ní àwa níbo lẹ̀ ń lọ, gbogbo wa sì ti mókèlè oúnjẹ wa dání tá à ń dúró dọ̀bẹ̀.
Ọ̀yá, ọbẹ̀ ló ọbẹ̀ ló ṣẹ́kù báyìí.
ọbẹ̀ ló kù Báyìí ká bẹ̀rẹ̀ sí jẹ. Ẹ wá gbábọ́ dání, àwa ní "Ah, ibo lẹ wá ń gbábọ́ lọ?" Ẹ wá dúró kẹ́ ṣàlàyé fún wa bẹ́ẹ̀ ṣe ń rìn. Lẹ bá ní ẹ fẹ́ délé ìyá ẹ Lukman bẹ́ẹ̀ yẹn ni ò pé bóyá ó lọ́bẹ̀. Ṣe mọ̀ pé a máa wò pé à ṣé bẹ́ẹ̀ lọ́bẹ̀ máa tó jiná yẹ bíbí ọbẹ̀ lẹ ti kúrò bó wá ní ebi ẹni gbọ́bẹ̀ kaná, ṣó tún yẹ kó tún mọ yálé lọ wá ọbẹ̀?
Ṣé bẹ́ẹ̀ lọ́bẹ̀
Ṣe mọ̀ pé àlàyé tí mo ṣe yẹn, òun ni wípé tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ti ń ṣẹlẹ̀, á jẹ́ kí àwọn ọlọ́gbọ́n àti olóye kọ́ máa wò ó wípé lóòótọ́ lóòótọ́ kínní yìí ó dàbíi pé kò fẹ́ rí bí a ṣe fẹ́ rò ó. Ṣe mọ̀ pé àwọn kan náà tún máa sọ pé lóòótọ́ agitator làwọn, wípé àwọn dẹ̀ mọ̀ wípé Yorùbá Nation yìí o, no going back ni. pé ṣùgbọ́n kò kí ń ṣe báyìí báyìí ní gbígbóná fẹlifẹli.
Bẹ́ẹ̀ni, tí wọ́n sọ bẹ́ẹ̀.
Ṣe àpá àwọn group kan náà Àwọn igun kan tún nìyẹn.
Àwọn igun kan tún nìyẹn.
Àwọn group tí wọ́n dẹ̀ ń sọ yẹn.
Àwọn kan dẹ̀ wà tí pé àwọn ò tiẹ̀ gbàgbọ́ rárá, àti now àti later.
Àwọn ò Àti náà àti later, àwọn kan ní kò possible.
Orí wọn Nàìjíríà làwọn jókòó sí wọn.
Ṣe rí àwọn tó wá jókòó sórí One Nàìjíríà yẹn, àwọn náà kẹ̀ tí wọ́n náà yé wọn, torí kò sí anybody tó kàn déédéé wà. Ṣe mọ̀ pé ibi tí everybody bá ti ń jẹun, ibẹ̀ náà la máa protect, kò ní fẹ́ kó bàjẹ́.
Ibẹ̀ la dẹ̀ máa promote.
Ibẹ̀ la máa promote. Ṣe mọ̀ pé àwọn tó ń jẹ nídìí One Nàìjíríà, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ kọjá ọmọ Yorùbá jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ Yorùbá Nation létí wọn, wọ́n á máa gbọ́n tí etí wọn báyìí ni wọ́n á ní kò sí nǹkan tó jọ, wọ́n á ní kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Kódà. Wọ́n á ní kò sí nǹkan tó jọ.
Ṣe mọ̀ pé One Nàìjíríà kẹ̀, àwọn náà dẹ̀ kẹ̀rẹ́, àwọn náà ò dúró.
Àná òdúró, àwọn múra.
Àwọn múra ìdìbò. Bí ìdìbò ti ń lọ ní state by state ní ti local government náà ń lọ, ní tí wọ́n tún múra ti presidential báyìí. So pẹ̀lú gbogbo ẹ̀ náà, àwọn èèyàn wá ṣe time tó yẹ kí ọ̀rọ̀ Yorùbá Nation yìí kí a bẹ̀rẹ̀ sí rí òye wípé ìmọ́lẹ̀ yẹn fẹ́ tàn, òun ni àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí bí ìgbà pé wọ́n ń yọra wọn nínú iná yẹn, bí ìgbà pé nígbà tí igi eléyìí ò da ayé ọ̀sọ̀nù, ọ̀hún ò da ayé ọ̀sọ̀nù, èwo ló wá fẹ́ ṣe oúnjẹ jiná?
Àwọn kan dàbí èdì ni.
Àwọn kan náà sọ pé bóyá èdè, wọ́n ní èdè pé because ṣe rí àwọn kan náà tún wá jẹ́ kí ṣe rí àwọn tó tún wá jẹ́ leaders wa ti ní Yorùbá tó jẹ́ kí ọ̀rọ̀ rí báyìí, wọ́n tún jẹ́ kí àwọn èèyàn fẹ́ jèrè ọ̀rọ̀ lára Yorùbá, lára wọn.
lára Wọn wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn jèrè ọ̀rọ̀.
Wọ́n fẹ́ jẹ́ káwọn èèyàn jèrè ọ̀rọ̀ because àwọn èèyàn ti sọ wípé number one, ǹjẹ́ ẹ ní enough preparation Fún ọ̀rọ̀ Yorùbá Nation.
Wọ́n dẹ̀ láwọn ní ni Bẹ́ẹ̀ ni.
Wọ́n láwọn ní. Ǹjẹ́ follow due process? Wọ́n láwọn follow due process. Ǹjẹ́ ẹ ní àwọn leaders tí ẹ fẹ́ máa lò tá a jẹ́ aṣojú fún yín Tàbí tó dúró tì yín?
Tàbí tó dúró tì yín. Wọ́n láwọn ní.
Wọ́n láwọn ní. Ok, kí ni àwọn gbogbo ètò tẹ́ ti ṣe sílẹ̀? Wọ́n ní ètò ń lọ, ṣùgbọ́n àwọn ò lè máa sọ àwọn ètò àwọn.
Sọ.
Ṣé àpé gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn nísìnyí báyìí, ó jọ gàté, kò jọ gàté. Nígbà tẹ́ sọ pé ẹ ní ètò sílẹ̀, ṣe mọ̀ wípé bí àwọn èèyàn ṣe wá ń di pé wọ́n ń túká, eléyà kàn déédéé kóra jọ, akọ̀tún déédéé ní ẹ òun Odùduwà náà lòun, ẹ ìyẹn náà tún ní Odùduwà náà, tó dẹ̀ jẹ́ wípé bàbá Akíntóyè náà sọ pé à mi ì mọ àwọn yẹn rí o, mi ì mọ ibi táwọn yẹn ti wá o.
Àwọn yẹn náà tún láwọn náà mọ bàbá Akíntóyè mọ́ o.
Àwọn yẹn náà tún láwọn wà. Ṣe mọ̀ pé gbogbo àwọn kinní yẹn, ó fẹ́ da ìrẹ̀wẹ̀sì àti omi tútù sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn.
Sọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ́kàn.
Àǹtí abádẹ tí wọ́n bá dẹ̀ continue bẹ́ẹ̀, á jẹ́ káwọn èèyàn fẹ́ máa á fẹ́ mú ìrẹ̀wẹ̀sì bá àwọn èèyàn, tó fi jẹ́ wípé òun ló yẹ kí n sọ pé ẹ wọ́n ti fẹ́ káwọn èèyàn máa jèrè ọ̀rọ̀ lára wọn, nítorí pé àwọn tó jẹ́ Yorùbá tí wọ́n ò tẹ̀lé Yorùbá Nation, tí wọ́n ní àwọn ò gbàgbọ́ nínú Yorùbá Nation, tán ní wọ́n Nàìjíríà làwọn dúró sí, tí gbogbo orúkọ báyìí dẹ́ bá dẹ̀ ti ń ṣẹlẹ̀, wọ́n á ní ẹ̀ ṣáwọn ò ti sọ fún yín?
Ṣé báwọn ti sọ?
Ṣe báwọn ti sọ? Òun ló yẹ pé èrè ọ̀rọ̀ tí wọ́n ń jẹ lára wọn tá à ń sọ nìyẹn. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Tí ò yẹ kó rí bẹ́ẹ̀.
Ní pàápàá, kì í ṣe nírú àkókò báyìí, because nǹkan tó ń sọ ni pé December, wọ́n ní ọdún yìí.
Wọ́n wà lórí ẹ̀.
Àwọn ní àwọn wà lórí ẹ̀.
Àwọn Yorùbá tó dẹ̀ gbàgbọ́ ní Yorùbá Nation, àwọn tí ń retí December.
Bẹ́ẹ̀ ni, wọ́n retí.
December ló wá ń bọ̀ tí gbogbo ẹ̀ wá ń dàrú mọ́ra wọn.
tí gbogbo ẹ̀ wá ń dàrú, tí gbogbo àwọn èèyàn wá ń yọra wọn lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n
Àwọn olóṣèlú náà dẹ̀rí tán believe ní wọ́n Nàìjíríà, àwọn náà fọ́ lẹ́rọ.
wọ́n lérò pé ẹ àwọn ọmọ òbí tẹ máa bá yàrá já.
Àwọn òbí tẹ fẹ́ bá já.
Ṣe mọ̀ pé gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ó kù díẹ̀ káàtó.
Ẹ̀yin tẹ́jọ́ mọ Yorùbá káàkiri káàkiri gbogbo àgbáláyé, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà, nílé ní o, lóko ní àtìlẹ́yìn òdì, ẹ rí i pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó gba àpérò gidi gan. Àwọn kan dúró, wọ́n ń sọ̀rọ̀, wọ́n ní ẹ̀yin èèyàn tẹ́ ẹ jẹ́ Yorùbá, ẹ má gọ́ra yín o. Wọ́n ní ẹ tẹ̀lé ọmọ Yorùbá tó jẹ́ Yorùbá tiyín, ṣùgbọ́n àwọn tó jẹ́ pé Yorùbá Nation làwọn believe, àwọn ní rárá o, wọ́n lórí ọwọ́ ti Yorùbá Nation yẹn náà làwọn sì máa wà.
Ó ní reason tí wọ́n fi sọ bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé oníkálukú pẹ̀lú nǹkan tó bá believe nínú ẹ̀, ẹnìkankan ò lè bú ẹni tó believe nínú Yorùbá Nation, ẹnìkankan ò dẹ̀ lè bú àwọn tó bá believe nínú wọ́n Nàìjíríà. Ńṣe ló yẹ kó oníkálukú máa roko sí apá ọ̀dọ̀ tiẹ̀. Àmọ́ eléyìí tó wá ti fẹ́ di pé ẹnu ọ̀wá kò mọ́ yìí, ẹ̀yin tẹ̀ ń wò wá, kí lè rí sí o? Ojú wo lẹ fi wò ó? Gbogbo nǹkan téèyàn bá ń ṣe, èèyàn máa ń lọ́tàá. Àwọn olóṣèlú ń wo Yorùbá Nation pé a máa òbí tó máa bá. In fact, wọ́n ti ẹnìkan tiẹ̀ sọ ń jò ní mórí lórí social media, ó lóun ti ń sọ tipẹ́ pé wọ́n máa jàtúká náà ni. Ọ̀rọ̀ náà wàá fẹ́ máa ṣe bí ẹni tó ń jọ bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń wò wá, kí ló ń ṣẹlẹ̀ náà? Ibi tọ́rọ̀ wá dé dúró báyìí, ìgbà ni màmá Onítìrí ti kúrò. Adẹ̀ ti fi a ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá Bánjí Akíntóyè wípé a gbọ́ pé bàbá Adéníran agbọ́pọ̀ náà ti kúrò. Wọ́n ní wọ́n kúrò ní wọ́n fà wọ́n sílẹ̀ pé wọ́n kúrò lọ́dọ̀ àwọn. Bàbá, ṣé December náà ni? Wọ́n ní December náà ni. Ibi tọ́rọ̀ wá dé dúró yìí, olóyè Sunday Igboho àti Professor Banji Akíntóyè pẹ̀lú màmá Onítìrí, ǹjẹ́ irú ìmọ̀ràn wo la lè gbà wọ́n pẹ̀lú ibi tọ́rọ̀ dé dúró yìí o?
Ẹ lákọ̀ọ́kọ́, ṣe rí nǹkan tí mo máa sọ ni wípé ẹ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àti ọ̀dọ̀ àwọn tó ń believe nínú wọn Nàìjíríà tó ń sọ wípé ẹ kí ló dé tí ẹ wọ́n ṣe tẹ̀lé àwọn olóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá. Àkọ́kọ́ ni pé ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, gbogbo wa náà la ní reason tá a fi ń ṣe nǹkan. Tí n bá kàn tẹ̀lé nìkan sìn, ó ní reason tí mo fi tẹ̀lé. Tí n bá lọ pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe, á ní ìdí tí mo fi sọ pé òkè báyìí ni mo ṣe fẹ́ rìn ti tèmi. Ó lè yàtọ̀ sí ti yín, ṣùgbọ́n tèmi yé mi. Àwọn tó ń ṣe yẹn, mo ti sọ lẹ́ẹ̀kan pé wọ́n lè rí jẹ nínú ẹ̀, ṣùgbọ́n wọ́n tún lè máa wò wípé kò sí enough preparation láti end Yorùbá Nation. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ Àwọn olóṣèlú.
Ìyẹn àwọn wo nìyẹn? Láwọn tó jẹ́ àwọn olóṣèlú.
Láwọn tó jẹ́ àwọn olóṣèlú. Ọ̀pọ̀lọpọ̀ náà ni ló máa dùn mọ́ nínú gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí Yorùbá Nation bá lè bọ́ sí.
Tó bá yẹ kó máa bọ́ sí December.
Tó bá yẹ kó máa bọ́ sí ní December, á dùn mọ́ àwọn èèyàn nínú.
Kò sí Kò sí nǹkan tí ò bá dáa tó.
Ẹ̀hẹ̀, á dùn mọ́ àwọn èèyàn nínú, ṣùgbọ́n àwọn olóṣèlú kan tó yẹ pé Wọ́n ti mọ political calculation, wọ́n á ti máa wò pé okay, báwo ló yẹ fẹ́ rí, báwo ló yẹ fẹ́ jẹ́. So ìmọ̀ràn tí a wá fẹ́ gba àwọn agitators wa lórí Yorùbá Nation òun ni wípé kí wọ́n jẹ́ kí ẹnu wọn kò.
Kán jẹ́ kẹnu kò.
Kó jẹ́ kẹnu kò, kó jẹ́ kí kó má sí kógìrì má lanu, kálàǹgbá má bàa sá pamọ́ sínú ẹ̀, nítorí pé tí àwọn èèyàn bá ti bẹ̀rẹ̀ sí rí àwọn kùdìẹ̀kudiẹ díẹ̀díẹ̀ yìí, gbogbo bó ṣe ń yọjú yìí, ṣe mọ̀ pé wọ́n ní lẹ́tà kan, bàbá Akíntóyè ń gbà tá gbé wọn wá sórí ètò ń bí, wọ́n ní lẹ́tà kan, wọ́n ní àwọn ọmọ tó máa ń sáré kọ lẹ́tà tó máa ń sáré wọ́n láwọn náà ń gbé Wrong information jáde níjọ́ yẹn.
Wọ́n láwọn náà ń gbé information.
Ṣe mọ̀ pé irú àwọn information yẹn, ó yẹ kí wọ́n prevent kó máa jáde síta, nítorí information tó bá ti máa tarnish effort wọn àti image gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó yẹ kí wọ́n lè prevent ẹ̀ as much as possible, nítorí pé gbogbo tí a bá wò ó dáadáa, a rí wípé kò sí ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tó yanrantí tó fẹ́ ta fẹ́ lè sọ pé ó fẹ̀yìn ti Yorùbá Nation tàbí tó lọ́wọ́ sí. Ṣó ti yé yín? So pẹ̀lú gbogbo ìyẹn ló fi jẹ́ pé a gbọ́dọ̀ wà careful. Àwọn agitators Yorùbá Nation gbọ́dọ̀ wà careful lórí ọ̀nà tí wọ́n máa gbé gbà, àwọn nǹkan tí wọ́n máa máa ṣe tàbí tí wọ́n máa máa sọ àti ìwà tí wọ́n máa máa hù ní àkókò yìí, nítorí pé àkókò yìí jẹ́ time tí àwọn èèyàn really look up to them fún pé okay, kí ló fẹ́, kí ni fate wa, ibo ni àfọkànsùn wa àbí Ibo ló fẹ́ já sí?
Ibo là ń lọ?
Tó má di pé à tó àṣẹ ẹ̀tàn ní gbogbo kínní ìbádé, kó má di pé ah ah, kí ló dé tó wá rí báyìí? Ṣe mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ kò sí anybody tí Nàìjíríà ò sú, àfàwọn tó ń jẹ níbẹ̀.
Kò sẹ́ni tí Nàìjíríà ò sùn.
Àfàwọn tó ń jẹ níbẹ̀.
Àfàwọn tó ń jẹ ń bẹ̀ nìkan.
Níbẹ̀ nìkan.
Kódà bí o tiẹ̀ sọ̀rọ̀ jí Yorùbá Nation, Nàìjíríà wulẹ̀ sùn yàn.
Ó súyàn.
Ṣé ti insecurity la fẹ́ sọ?
Àbí ọ̀rọ̀ gbogbo, àbí electricity, àbí Àbí cost of living.
Àbí nǹkan tó wọ́n.
Ṣe mọ̀, tá bá ní ká wo gbogbo ẹ̀, ó jẹ́ nǹkan tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n dẹ̀ ti wò pé tí a bá ti lè ní nation títí wa, àlàáfíà máa dé, ìtẹ̀síwájú máa dé, ìgbéga máa dé. Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan ní ìlú òyìnbó ti sú.
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Tó jẹ́ wípé Wọ́n ti ṣiṣẹ́ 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 ṣiṣẹ́, wọ́n ti ṣe mọ̀ pé kò sí ìlú tí kò sí continent tẹ́ fẹ́ fi wé Áfíríkà.
Wọ́n sọ bẹ́ẹ̀ o.
Áfíríkà ní weather tó dáa, wọ́n ní oríṣiríṣi ibi tó dáa. Nàìjíríà jẹ́ ibi tí Ọlọ́run bùkún, tó yẹ pé tó bá wà ń bẹ̀, afẹ́rẹ́ tó dáa fẹ́ sí ẹ. Ẹ mọ̀ gbogbo oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n ibi tí wọ́n ní ayé àtijọ́ lọ́mọ tí pòwe yẹn kì í ṣòwe tó bá Nàìjíríà mú mọ́ ní sí pé ilé bàbá ẹni sọ pé ẹni tún dé. Nàìjíríà ò ṣebi tó lè dédé jáwọ́ o, ilé bàbá rẹ̀ ó sọ pé ó tún dé o. Ṣe mọ̀ pẹ̀lú gbogbo level of insecurity tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹni tó dẹ̀ ti wà lájò tó ti wò ó pé òkè o,
Tó ti pẹ́pẹ́pẹ́pẹ́ tó lè wá rò pé gbogbo tí n bá kó jọ
bá pa jẹ́ máa bọ̀ nílé kí n kàn wá ṣe big man mi àbí big woman mi ńlé. Time tó wá fẹ́ máa bọ̀ ní ilé tó lòun fẹ́ wá máa sinmi yẹn ní oríṣiríṣi náà ń gbọ́ pé ẹnìkan dé láti ìlú òyìnbó, wọ́n kidnap ẹ̀, wọ́n pa, wọ́n ṣe gbé ẹ mọ̀ pé oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, tó fi jẹ́ wípé nígbà tí agitation Yorùbá Nation wá jáde, ó wá fẹ́ dàbí èèyàn lójú àbí consolation fáwọn èèyàn pé ah, at least tá a bá tiẹ̀ lè rí eléyìí ṣe, ilé àṣẹ wá, ọkàn wa balẹ̀, ara tù wá, ara rọ̀ wá, ṣe mọ̀.
n tó la àwọn èèyàn Ló fà táwọn èèyàn fi jáde tán.
Òun ló fà táwọn èèyàn fi jáde tán pé ah, ẹ mọ̀ pé tiwantiwa ló máa jẹ́ nígbà tó bá délẹ̀. Ẹni tó bá ṣe mọ̀ pé irú àwọn tó ti understand irú ti ìgbà ayé region yẹn, wọ́n máa mọ̀ wípé òkè pé tó bá lè rí, tá a bá lè rí gbà o, tí Yorùbá dá dúró, pé a ní àǹfààní, a ṣe wá ní àǹfààní tó pọ̀.
Ah, pé tó bá dẹ̀ Àmọ́ gbà tó wá ń lọ sọ́wọ́ the end ló wá fẹ́ máa bá àwọn èèyàn lẹ́rù.
Ló wá fẹ́ máa bá àwọn èèyàn lẹ́rù.
Especially nígbà tí di pé àwọn tó wà lókè gan wọ́n ti ń di pé eléyìí ọ̀gbà tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni, òun ló jẹ́ kí n ṣe analysis ọ̀rọ̀ ọlọ́bẹ̀dé amókèlè dání àwọn èèyàn.
Ọ̀rọ̀ ọbẹ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, ẹ tún ṣe náà, ẹ ní kéèyàn kọ́ bẹ́ẹ̀.
Ẹ mo ní òkè káwọn kan jókòó kan máa dáná ọbẹ̀. Ṣe mọ̀ pé àlè gbogbo àwọn ò lè dúró ń di àrò.
Káwọn kan wá máa ṣebẹ̀. Gbogbo wa ti mókèlè dání báyìí, òkèlè ẹ̀bà àbámàlà wa o. À ń retí pé kọ́bẹ̀ yẹn jiná. Àwọn yẹn dẹ̀ ń sọ fún wa wípé òkè àti gbọ́bẹ̀ yẹn kaná o, àti fi iyọ̀ sí, àti fi irú sí, àti fi magí sí o, kó jiná, ó ti ń sọ kutu wọ̀wọ̀ lórí iná, ẹ má wọrí o. Ṣe àwọn wọ́n ti gbẹ́mìí wa sókè? Òkèlè tó wà lọ́wọ́ wa gan, tó bá fẹ́ gan, àmọ́ ṣùmọ́ra báyìí ni pé mọ́ gan Ọbẹ̀ máa tó jiná, ọbẹ̀ máa tó jiná.
Ọbẹ̀ máa tó jiná.
Ẹni tó wà ní bóyá ẹni tó wá sọ fún wa pé òkè wọ́n ti tún fi iyọ̀ sí o, ẹnìkan tó sọ fún wa pé wọ́n ti fi magí sí o, ìkànnì wọn bá gbá bọ́ pé òun lọ lè ya kinní kan ní ìsàlẹ̀ ńbẹ̀, kóun lọ wò bóyá yóò lọ bẹ̀. Ṣé wọn pé Ọbẹ̀ bó o, ṣebí ẹ̀yin lẹ ní ẹ ti fi magí sí ọbẹ̀ láìpẹ́ yìí wípé ṣẹmọ̀ ìyẹn á jẹ́ kó àtomi tútù sí wọn lọ́kàn.
Lílọ bẹ́ẹ̀ báwo tó.
Ẹni tó bá jẹ́ ọlọ́gbọ́n àtolóyè á máa wò pé àá, ṣó wá possible kó jẹ́ pé lóòótọ́ ni ọbẹ̀ ti fẹ́ jiná, kẹ́ni tó dẹ̀ wà nídìí àrò kó dẹ̀ kúrò ńbẹ̀, kó lòun wá ọbẹ̀ lọ sí ibòmíì? So ara challenge tá a tún rí ni pé àwọn èèyàn ò finú fẹ́dọ̀ ṣe ọ̀rọ̀ Yorùbá Nation. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kàn wá ń bẹ̀ ni ó dàbí pé wọ́n kàn ń ṣe lérèfé. Bíi pé àwọn nǹkan tá à ń rí, tá à ń gbọ́, tá à ń kà, bíi pé wọ́n kàn ń ṣe lérèfé, wọn ò fi taratara tọkàntọkàn fi ṣe. Ṣe mọ̀ pé àti pé very few people náà ni wọ́n ń jà fún nǹkan yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn, most of àwọn Yorùbá Nation agitators, online noise makers ni wọ́n. Orí social media náà ti ń pariwo. Wọ́n
Kò sí tó dáa tó kẹ́ náà kúkú máa bọ̀ nílé. Tẹ́ bá lè máa bọ̀ nílé.
Wọ́n kàn máa dúró síbi tó wọ́n kàn máa pariwo lórí social media pé kinní kan kinní kan, a ti gbà á, a máa gbà á, a máa ṣe, a máa ṣe, ó yẹ jáde, ó yẹ lọ sọ́hún, ẹ lọ ṣẹlẹ̀ mọ̀ pé pẹ̀lú oríṣiríṣi nǹkan tí ojú àwọn èèyàn ti rí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí anybody tó máa dédé jáde ṣàyè gbangba kan pé A ó lè díẹ̀ o.
Tí àwọn afẹ́ sáyà ó lè díẹ̀ o. Àgàgà téèyàn bá ti rántí eléyìí tó ṣẹlẹ̀ sí olóyè Sunday Igboho.
Ẹ máa worú adúrú pé òkè pẹ̀lú pé olóyè Sunday Igboho, èèyàn mọ̀ pé òkè ó ń jà fún ẹ̀tọ́ gbogbo wa ni wọ́n ń jà fún. Ṣe mọ̀ wípé nígbà tí wàhálà dé, èèyàn mélòó ló dúró ti olóyè?
Ẹlẹgbẹ́ pọ́n nìkan ní ẹ̀dá kan fèsì.
Ṣe mọ̀ pé irú ìyẹn ṣẹ́nìkan á máa sọ pé máa jó lọ, mò ń wẹ̀ yẹn fún ẹnikẹ́ni, tẹnìyàn náà wà ní wọ́n sọ pé onílùwàdà ẹ̀yin wo.
Ẹ bá dẹ̀ fẹ́ ní kéèyàn máa jó lọ, ó yẹ kó náà gbéra Kó náà join ní Nàìjíríà.
Ó yẹ kó náà gbéra níbi tó wà. Gbogbo àwọn challenges tí Yorùbá Nation tó ní nìyẹn, nítorí pé tí a bá ní ká wò ó dáadáa, kò kí ń ṣe nǹkan téèyàn kan máa jókòó sí ibì kan tá máa pariwo. Ẹ mọ̀ pé ojú àwo làwo fi ń gbọ̀bẹ̀.
Ojú àwo ni.
So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Tó gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá jákèjádò àgbáńlá yìí, àdúrà kan lèmi ò ṣe o. Tó bá jẹ́ pé lóòótọ́, ẹ jẹ́ kí n lò bẹ́ẹ̀ yẹn, mo ti ẹ mọ̀ mo bracket. Tó bá jẹ́ pé lóòótọ́ ní December wọ́n ní Yorùbá Nation máa bọ́ sí, ok.
Á dùn mọ́ wa ní.
December ló dẹ̀ ń bọ̀ yìí, kò ń ṣe pé December ó máa sún sẹ́yìn. Ṣé bí bá ṣe ń súnmọ́ lòun náà súnmọ́ wa.
Bẹ́ẹ̀ ni.
Bá ṣe ń súnmọ́ December lòun náà súnmọ́ wa. Tó bá ti jẹ́ pé December náà ni wọ́n gba Yorùbá Nation wá, torílẹ̀-èdè Yorùbá ó dá dúró, àjọ jubilate ni o. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn olóṣèlú tán náà múra kìtìkìtì pé ní February àwọn fẹ́ dìbò, gbogbo ẹ̀ náà ni yóò bá wa láyé o.
Àmín.
Àdúrà tèmi ni pé kọ́lọ́ má jẹ́ kógun ṣẹlẹ̀.
Àmín.
Torí pé ẹni ó bá ti rógun rí, kódà téèyàn bá ti rí ráyọ̀tì àwọn onímọ̀ onímọ́tò rí, èèyàn tiẹ̀ ní bẹ́ẹ̀ lọ́wọ́ ogun.
A mọ̀ pé Ṣàngó tójú ẹ̀ bọ̀lẹ̀ ni.
Ayọ̀ bàbá kan ní máa ń sọ̀rọ̀ kan pé ẹni tí ìbọn bá bà lẹ́ẹ̀kẹ́ yọ mọ̀ pé àwọn ìbò ò fi yọ̀ sínú ẹ̀. Àdúrà kógun má ṣẹlẹ̀. Abẹ́ni tó wà nílùú èbó tó dẹ̀ ń pariwo ó yẹ máa jà lọ, ẹ bá wọn fa, òun ò dẹ̀ wálé.
Bẹ́ẹ̀ni, àwọn ọmọ tí wọn náà wà ńbẹ̀.
Common sense ní kínní ẹni tó ń sọ̀rọ̀ wálé tiẹ̀, ó yẹ máa bá wọn jà lọ, àmọ́ sẹ́ndì owó sí, ó yẹ ẹ lọ bá wọn jà. Sọmọ tí wọ́n wà bẹ́ẹ̀.
Àbí ọmọ wọn ò sí mbẹ̀, everybody kọ́ ọmọ tiẹ̀ sábẹ́ là ń ránṣẹ́ dé
Ọmọ ọlọ́mọ làránṣẹ́ dé tòrútòrú. Àdúrà ní ká kún fún, bó tiẹ̀ jẹ́ pé àdúrà ò fẹ́ẹ̀ fi gbogbo ara work ní Nàìjíríà bó nígbà míì náà àmì ní táṣe bá wà. Dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè yẹn, kọ́ lọ́n kó jọ kó má jẹ́ kó jálé wa lórí.
Àmín.
Tọ́lọ́run bá ti jẹ́ kó jálé wa lórí, àbùṣe ti bùṣe o. Kò dẹ̀ ní sí bí ó ṣe jẹ́ pé bí òjò èèyàn kan lọ, ó lè má jọ ọmọ, ó lè má jẹ́ ìyàwó, ó lè má jọkọ, bó ṣe fámílì ẹyọ kan èèyàn ṣáà máa ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ dé dúró yìí, Nàìjíríà ó ń gbóná, ó dẹ̀ dàbí ẹ̀pọ̀n àgbò tó mì ní. Kọ́lọ̀ má jẹ́ kí apá ibi tí ò dá ń bẹ̀ jalè wa lórí àfẹ́.
Àmín.
Ẹnìkan ní ogun láti ẹ̀fẹ́ àbájá tá àbájágun àlè pín.
Wọn ò rógun rí ni.
Ẹni tó ń béèrè ogun ìṣó lè dúró níwájú ogun. Eléyìí tá a mọ̀ wá fún yín rè pé màmá Onítìrí, olóyè Sunday Igboho, bàbá Akíntóyè, ọmọ la jẹ́ fún yín, ààbọ̀ ọ̀rọ̀ la lè sọ.
Nígbà bá dénú kálukú ní odò dídí o. Tó Madam Sálẹ̀ jábà lọ.
Ẹ ṣé ẹ̀yin èèyàn wa, ẹ kú tẹ́tíléko látàárọ̀. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Èmi ọmọ yín Sẹ́lìn Olúbùnmi ló ń dágbére lórí ètò pé ká pàdé láyọ̀.
Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ wa. Quadri Hamzat olóko mi, àtúpàdé tó bá di lọ́la. Ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polo ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ò lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣẹlẹ̀ wà lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.